Ibi tí ò ya wèrè, ó yóò mọ̀ pẹ́ dùn. Adúpẹ́ nítorí pé ẹ dára o. Adúpẹ́ fún oore tí ẹ ṣe fún wa. A lè gbàgbé yín fún ààbò yín. Bá àtilẹ̀ rántí ohun gbogbo, adúpẹ́ lórí ààbò yín. Adúpẹ́ lórí ọmọ. Adúpẹ́ lórí aya. Adúpẹ́ lórí ọkọ, ẹbí àti ará. Adúpẹ́ lórí àwọn òbí. Adúpẹ́ nítorí pé àṣọ ẹnikẹ́ni nù. Àfògo fún yín Bàbá lórúkọ Jésù. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run lénìí, ẹ jẹ́ kí agbára yín kó farahàn, kí ẹ tẹrí ipá àti agbára èṣù ba. Gbogbo ẹ̀mí tó ń bá wa nájà ní 2024, ẹ lé wọn jáde lórúkọ Jésù. Lénìí, ẹ bẹ̀ gbogbo ọkàn wò. Lénìí, ẹ farahàn fún gbogbo ènìyàn. Ògo ni forúkọ yín, torí pé agbára lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Àkókò tá a ní ò pọ̀ mọ́. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo wa pátá la máa ní ayọ̀. Mo gbàdúrà pé adùn tí ayé wa ń fẹ́, Ọlọ́run ó ṣe fún wa. Kó wá bí láàárọ̀ yìí láti wá gbàdúrà, oore ńlá ni, àánú ńlá ni, ìbùkún ńlá ni, ojú rere ńlá ni. Jẹ́ ká wo ibi kí á tó gbàdúrà. Àdúrà méje péré màá gbà fún yín. Tó bá di ọjọ́ Tuesday tó ń bọ̀, a máa sọ́nà. Ṣùgbọ́n àdúrà méje péré ni mo fẹ́ gbà. Àdúrà méjèèje yẹn, mo fẹ́ kó o gbà dáadáa, kó lè kan ayé rẹ, kó lè fọwọ́ kí ayé rẹ ó lè gba ìtumọ̀, káyé rẹ ó lè gba ìyípadà. Ẹ jẹ́ ká wo òwò Éfésù. Éfésù ní ẹ ṣíṣí. Éfésù orí 4 ẹsẹ̀ 1. Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 1. Nítorí náà, èmi ni òǹdè nínú Olúwa ń bẹ̀ yín pé kí ẹ̀yin kí ó máa rìn bí ó ti yẹ fún ìpè náà tí a fi pè yín. Ìpè mẹ́ta ló wà. Ìkíní ni ìpè sí ìrònúpìwàdà. Ìpè tó dára jù ni pé kẹ́nìkan kọ ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀ kó dẹ̀ ronúpìwàdà, kó pinnu pé òun fẹ́ kí ayé òun ó nítumọ̀, kó dẹ̀ ṣetán fún un. Ìpè àkọ́kọ́ tí Ọlọ́run ń pè wá, ìpè sí ìrònúpìwàdà. Àwọn ẹ̀ṣẹ̀ tá a lè fojú rí. Éfésù orí 4 ẹsẹ̀ 1, 4:1, Éfésù. Ìpè tí a lè fojú rí tàbí ẹ̀ṣẹ̀ tí a lè fojú rí tàbí èrò kan nínú ẹnìkan tí a lè fojú rí tó tako ìfẹ́ Ọlọ́run, Olúwa ń pè wá sí ìrònúpìwàdà. Ìgbé ayé kan tí à ń gbé tí ò yẹ gẹ́gẹ́ bí òǹdè Olúwa, à ń pè wá sí ìrònúpìwàdà. Ìpè kejì ní ìpè sí ìyanu. Ìpè sí ìyanu. A máa ń pè wá sínú ìyanu. Ẹni tí ń fẹ́ ìyanu á gbà pé ìyanu. Ẹni tí ń fẹ́ ìbùkún á gbà pé ìbùkún. Ẹni tí ń fẹ́ ìpè, ó ń wá ìlọsíwájú, á gba ìpè ìlọsíwájú. Ẹni tó ń fẹ́ àlàáfíà, a máa ń pè wọ́n sínú ẹ̀ ni. Ẹni tí dẹ̀ máa ń pè wá ní Ọlọ́run. Lẹ́yìn tá a bá ti gbọ́ kan wá là tán, ìpè tó tẹ̀lé ní ìpè sí ìyanu. Ẹni tí ń wá ìyanu, ó máa ń rí. Ẹni tí ò bá wá kò kì í rí. Ìyanu kì í dédé wá báyàn. A máa ń ṣiṣẹ́ tọ̀ ni. Ó ti wá láàárọ̀ yìí, iṣẹ́ kan ló ṣe tó fi wá. Bó o rówó mọ́tò wá, bàyọ̀ fẹsẹ̀ rìn wá, iṣẹ́ kan ni. Ìpè sí ìyanu.
Ìpè kejì ní ìpè sí iṣẹ́ Olúwa. Ìkẹta ní ìpè sí iṣẹ́ Olúwa. Gbogbo àwọn tí a pè sí iṣẹ́ Olúwa, a pè wọ́n nítorí àwọn ènìyàn tí ayé ń jẹ bí ẹ ń jẹ so. A pè wọ́n kí wọ́n lè rìn bó ṣe yẹ kán rìn. Ṣùgbọ́n lónìí, ìpè sí Olúwa yìí kò jọra mọ́. Ìpè sí ìgbàlà kò jọra, ṣùgbọ́n pé ìpè sí ìyanu gbogbo èèyàn fẹ́ gbọ́. Kò sẹ́ni tí ò fẹ́ ìyanu láyé. Ṣùgbọ́n wọ́n ti gbà pé ìgbàlà ọkọ̀ bẹ̀rẹ̀ pè. Lẹ́yìn ìgbà náà ìyanu máa ń tẹ̀lé. Lẹ́yìn ìgbà náà máa ń pè yàn sí sí Olúwa. Wọ́n tí Paul àpọ́sítélì sọ fún àwọn ìjọ Éfésù mi. Nítorí náà èmi òǹdè nínú Olúwa ń bẹ̀ yín. Ó ń bẹ̀ àwọn Kìrìsìtẹ́nì ìgbàlódé tí wọ́n wà ní ìjọ Éfésù. Àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń dẹ́ṣẹ̀, tí wọ́n dẹ̀ ń ṣe bí ọmọ Ọlọ́run. Àwọn tí wọ́n ń wá ìyanu tán mẹ́ni tó ní ìyanu. Àti àwọn tí wọ́n ń wá ìbùkún, but wọn ò gbàgbọ́ pé àwọn lè jẹ́ ní ìbùkún, but wọ́n ń wá, wọn ò mẹ́ni tí fúnni. Tàbí àwọn tí wọ́n ń wá ògo láti rógolo, ṣùgbọ́n wọn ò ṣiṣẹ́ fún ògo. Ó wá ní ẹ̀bẹ̀ kan ni mò ń bẹ̀ yín pé kí ẹ̀yin kí ó máa rìn bí ó ti yẹ fún ìpè náà tí a fi pè yín. Ẹni tí a bá pè sí ìgbàlà kó máa rìn bó ti yẹ sí ìpè ìgbàlà. Kò gbọ́dọ̀ tẹnikẹ́ni, kò gbọ́dọ̀ purọ́, kò gbọ́dọ̀ jalè, kò gbọ́dọ̀ ṣàgbèrè, kò gbọ́dọ̀ ṣèfẹ́kúfẹ̀ẹ́, kò gbọ́dọ̀ mọ́ ṣẹ̀tàn, kò gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé èèyàn jọ lọ́n lọ. Ìpè sí ìgbàlà nu. Irú ìrìn tí Olúwa fẹ́ ká máa rìn nù lélẹ̀. But lẹ́yìn tẹ́ bá kó àwọn márùn jọ, 10 jọ, ìfònú àwọn àránṣẹ́ Ọlọ́run tàbí nú àwọn wòlíì tàbí nú àwọn pásítọ̀, wàá ṣàkíyèsí pé ẹ̀tàn ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù, àìṣòdodo ti pọ̀ jù, ìbínú ti pọ̀ jù, ìjà ti pọ̀ jù, àgàbàgebè ti pọ̀ jù. Tẹ́ bá wá kún ọmọ ìjọjọ, àwọn ọmọ ìjọ ń wá ìyanu ni, ṣùgbọ́n wọn ò wẹ́n tó níyanu. Ẹlòmíràn mọ̀ gbàdúrà, but kọ̀mẹ́ntì ń gbàdúrà sí kò ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run fún rẹ̀, kò ní ìbápàdé pẹ̀lú Jésù, ó dẹ̀ ń gbàdúrà. Ìgbà tá a bá ní ìbápàdé pẹ̀lú ẹ̀, ìgbà yẹn láànímọ̀ lára lónà ònímọ̀ lára mi wà, because Ọlọ́run tó dá wa, ó fẹ́ kan ọkàn wa lára. Ipò tí ọkàn wa wà ní òfẹ́ ní òwú tó fi ní kánígbàlà. Ó ti dá wa tán kó tó mọ̀ pé òun ṣì yàn dá, ó lóun regret pé òun dá yàn sáyé. And then ká mọ̀ bá wa rí kó mọ̀ bá regret pẹ́ títí ló ṣe rán Jésù wá pé Jésù, ìwọ lọ gbà wọ́n là. Ẹ̀jẹ̀ rẹ̀ ni wọ́n á ń ṣiṣẹ́ lónìí. Ìmọ̀lára gbọ́dọ̀ wà láàrin ìwà àtọlọ́run. Ọjọ́ tó fayé ẹ̀ fún tó gbà á, ọjọ́ tó ní, ọjọ́ tó pinnu pé ò dẹ́ṣẹ̀ mọ́, ò purọ́ jẹ mọ́, ò ṣàgàbàgebè mọ́, ò tàyàn mọ́, ò ṣépè mọ́, ò búyàn mọ́. Ọdún tó ń lọ yìí, n táwọn kan fi lò náà tí wọ́n fi rí nǹkan kan ṣe, because ìpè tá a pè wọ́n, wọn ò dáǹsì, a pè wọ́n sí gbàlà. Ìgbà tí wọ́n dáǹsì gbàlà, bóun náà fẹ́ rí yanu? Ìgbà tí wọ́n dáǹsì yanu, báwo láti pè wọ́n ṣiṣẹ́ Olúwa? Bọ̀tí lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ ní gbà pé káàkiri àwọn ìpè oríṣiríṣi, ìpè jẹunjẹun, ìpè ṣé ká pè wọ́n ká lóun jẹjẹ, oríṣiríṣi ìpè làwọn èèyàn ń gbà lẹ́ni. And then kò yá àwọn èèyàn. Mo gbọ́ program kan lẹ́nu ọkùnrin kan, ó dà pé wọ́n wà lórí social media. Ó dárò Pásọ Kúmúyì. Pásọ Kúmúyì, bàbá àgbàgbọ́ ni, bàbá ìgbàgbọ́, àwọn tí wọ́n di òpó ìmú tá a dẹ̀ ń tẹ̀lé. And then nígbà tí wọ́n bá ń sọ ń pa Adébóyè, bàbá àgbàgbọ́ ni, wọ́n di òpó mú, à ń tẹ̀lé wọn. Ìgbà tí wọ́n bá ń sọ nípa Oyèdépò, bàbá àgbàgbọ́ ni, wọ́n ń pè ní kinní kan Yẹmí Gospel, kí náà ń pè. And then ó ń sọ nípa àwọn tí ò mọ̀ ń pa wọn, tí ò yé. Ó ń sọ nípa àwọn tí wọ́n ti dúró nú Ọlọ́run ti pẹ́. Ìgbà tó wá sọ, nígbà tó wá yá, ó wá dárúkọ Oyèdépò. Later ó dárúkọ ìjọ tó belong sí, ó dárúkọ ìjọ yẹn. And then gbọ́ dárúkọ ìjọ yẹn. Now mo wá jókòó, mo wò ó, àwọn tí ń fi ń wéra wọn ẹ̀ ọ̀jọ́ra wọn. Kúmúyì ò ń bá yẹn jà.
Adébóyè ò ń jàjàjà tán. Oyèdépò kì í tíyàn mẹ́wọ̀n. Ìyàtọ̀ wà láàrin pásọ rẹ̀ tí fi ń wéra wọn. Gbogbo ń tá a bá rí àṣẹ láyé, tá a bá ti gbégbé ayé tó dáa pẹ̀lú ẹ̀, a lè dọ́rùn kẹyìn. Káwọn blogger mọ káwọn bully mi. Ó ń sọ pa àwọn blogger, ó ní káwọn lè sìn sí wọn mọ́. Ó ń sọ pa Fúnkẹ́ Àṣekún, ó ń sọ pa Màmá Àdùnní, ó ń sọ pa lady kan náà tó wà ní London, mo ti gbàgbé orúkọ rẹ̀, Mọ̀rìn. Ó wá sọ wípé ẹ̀mí èṣù ń gbénú eléyìí o. Ẹni tí kò bá ṣe nǹkan bàjẹ́ tán bá fi kàn án, kò ní ní kankan ṣe láyé ẹ̀. Ẹni tí ò bá hùwà bàjẹ́ tán bá fi kàn án, kò ní ìtumọ̀ nú ayé ẹ̀. Nítorí ò ṣe Jésù Kristi, ó mọ tán fojú ẹ̀ rí nìkan tó kàn má gbélébù. Wọ́n ní ń fi ẹ̀mí èṣù bá ẹ̀mí èṣù sọ̀rọ̀. Wọ́n ní ń sọ̀rọ̀ bí ẹni pé òun lọ lọ́run. Tàwa ni Ọlọ́run ni ẹni tá a rán tí ì ṣe rán ènìyàn. Àwòrán èèyàn ni bọ̀tì ìṣẹ̀dá rẹ̀ ṣe ènìyàn, ayé rẹ̀ yàtọ̀. Ó wá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, ó wá ní kọ́ mọ́ gbọ́n ọmọ o. A gbé àwọn yẹn kalẹ̀ láti expose gbogbo iṣẹ́ búburú tí àwọn pásọ̀ kí pásọ̀, jíò kí jíò tí wọ́n bá ń ṣe níbikíbi, because gbogbo àwọn adarí yẹn, ìdá kan wọn, wọ́n pọ̀ káàkiri ilẹ̀ Yíbò, nílẹ̀ Yorùbá. Wọ́n ń wò wá pé ta ni ó mú mi, ta ló fẹ́ bá mi wí, torí mo mọ governor, mo mọ ààrẹ orílẹ̀-èdè, mo mọ eléyìí, mo mọ tọ̀hún. Níbo náà ti ń ṣerú ẹ̀? Ṣebí Jésù là ń sìn? Irú ìrìn wo là ń rìn? Kí la pè wá sí? Káwọn blogger máa sọ̀rọ̀ mi kiri, inú mi ọmọ dùn, because wọ́n fẹ́ káyé ọmọ mi sí ni, because ntí mi ò ṣe wọn ò ní sọ, ìwà tí mi ò wù wọn ò ní sọ. Tí wọ́n bá dẹ̀ wá fẹ̀sùn kàn mí tí ì ṣe tèmi, èmi ò fi hàn lọ́lọ́run lọ́wọ́, ẹni tó ní àṣepé lọ́wọ́. Kí ló tà ń defend ara wa? Kí ló dé tá àjọ lọ́run ó defend wa? Kí ló tà ń jà fúnra wa tá àjọ lọ́run ó jà fún wa? Ẹ̀yin ọmọ ìjọ mi, ẹ mọ́ defend mi bíkíbi. Èmi níwà rere, mo dẹ̀ ń gbégbé ayé pé mo fẹ́ dọ́run kẹyìn ayé. Mo mọ̀ pé ayé ẹ̀kọ́ ni ó pín sí, ibì kan wà tá à ń lọ ní kẹyìn ayé. Torí ẹ̀ ni mi ò ṣe kọ́rọ̀ jọ, torí ẹ̀ ni mo ṣe wà áfítà pé ká wo ohun tá a bá lè ṣe báwọn yóò ṣe dìde tọ́rọ̀ náà lọ, torí mo mọ̀ pé ayé yìí ó máa tán lọ́jọ́ kan. Ọjọ́ tí ó tán la mọ̀. Ó lè tán lónìí, ó lè tán lọ́la, ó lè tán lọ́túnla, ó dẹ̀ lè má tán fógún ọdún, ó dẹ̀ lè tán kíákíá. Tá a bá ń rò yẹn yóò dára. But blogger ni lòun náà, but ó ń defend àwọn nǹkan kankan. Ìwà rere wa, ọ̀rọ̀ rere wa kò tó nǹkan kan. Àwọn tó lọ dá sí ìsìn, wọ́n á bẹ̀rẹ̀ sí fire, because jẹ́ n sọ kínní kan fún ọ, tó o bá láṣìírí ló máa sọ pé kọ́ mọ́ débẹ̀ yẹn. À ẹ mọ́ débẹ̀ yẹn lọ yẹn o, ẹ mọ́ débẹ̀ yẹn o. Ibi ó fi nǹkan pamọ́ sí ló máa sọ pé kọ́ mi ọmọ débẹ̀. Tó o bá fi nǹkan ìkọ̀kọ̀ pamọ́ bẹ́ẹ̀, o ò ní ní kẹ́nikẹ́ni ọmọ débẹ̀. Ok, ṣé bá ṣe máa wòórọ̀ rè? Ṣé bá yóò ṣe máa lọ rè? Ìgbà míì Ọlọ́run gbé wọn kalẹ̀ ní, ó gbé wọn kalẹ̀ láti expose gbogbo àwọn tó ń ṣe bí ẹni pọ́n lọ lọ́rùn nú ayé. And then irú ìrìn wo náà rìn? Wọn ò rìn tó mọ́ ni. Á ṣẹ̀ṣẹ̀ mọ́ ń kẹ́gàn ránṣẹ́ Ọlọ́run. Àìmọye irọ́ tó ń kàn ní dé pamọ́ ránṣẹ́ Ọlọ́run. Ìmí wọn á ló fáwọn lóyún, ìmí wọn á ló ṣe. Ìfún tó bá pé nǹkan ń sọ kò rí bẹ́ẹ̀, fi hàn lọ́lọ́run lọ́wọ́. A mọ Báíbù, ẹ lọ ka Báíbù, ẹ lọ mọ Báíbù, ẹ lọ wo Báíbù. Tí ò bá sí wọn, àwọn èèyàn máa fẹ́, wọ́n máa bá obìnrin láṣepọ̀ lójoojúmọ́. Àwọn pásọ̀, àwọn wòlíì, ìfẹ́kúfẹ́ náà máa ṣe. Tí ò bá sí wọn, wọ́n máa fọwọ́ lágbá yín lójú. Á gbé wọn dìde fún ìṣubú gbogbo àwọn tíṣẹ́ wọn wọn mọ́. Ó mọ̀gbọ́n tí ń sọ̀rọ̀ kú mi láìda. Ṣó o gbọ́ kó jáde rí? Ṣó o gbọ́ kéèyàn jáde fún rí? Because nígbà mìíràn wákàndé rí pẹ̀lú mi, ó kàn déédéé dìde, a máa sọ̀rọ̀, kò ní nǹkan kan ṣe. Kì í ṣe gbogbo èèyàn lè gbà tèmi, kì í dé ẹsẹ̀ tí gbogbo èèyàn náà lèmi náà lè gbà. Bó ṣe wà nú, o mọ iye bully tí wọ́n ń bully Pásọ Adébóyè ńjojúmọ́, tó ń bully wọn ńjojúmọ́. Àwọn èèyàn sọ̀rọ̀, tí bàbá bá ní ẹ dáríjì mo ṣe báyìí, wọ́n á tún gbé lọ o. Tí bàbá bá sọ báyìí, wọ́n á gbé lọ. Bàbá yẹn níbi tí ń lọ, níbo ní ń lọ? Ibi ìlú ìbílẹ̀ mi ń bẹ lọ́run, ibẹ̀ ní ń fojú sọ́nà sí.
Ìbéèrè tí mo fẹ́ bi ọ́ ni pé níbo ló ń fojú sọ́nà sí? Ẹ mọ́ defend ẹ pásọ yín. Tí n bá ní nọ́mbà bọ́ yẹn lọ́nba pè é pé o ní láti defend ẹ. Jẹ́ kí pásọ yóò defend ara ẹ̀, jẹ́ kí jíwo yóò defend ara ẹ̀. Gbogbo bíkíbi tẹ̀sẹ̀ bá ti wà, àwọn plug wà jáde. Jẹ́ kí n sọ kíní kan fún ọ, àwọn plug ti dẹrù fọlọ́pàá o. Tó o mọ̀ ni, inú mọ́tò téèyàn bá ń gbé kiri báyìí, wọ́n ti ń fi kámẹ́rà bẹ́ẹ̀. "Please give me money, I need money." Ẹ̀gúnjẹ nínú ọwọ́ sí wo kámẹ́rà ọ̀dẹ̀ gbé, wọ́n á dẹ̀ gbé jáde. Tí ò bá sí plugger, àwọn ọlọ́pàá ọmọ fìyà jẹ yẹn lọ́nà àìtọ́. Láìsí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn, kò sí tẹ́fẹ́, kò sọ́nà tẹ́fẹ́ gbégbà. Ìyẹn nìkan kọ́. Wàá ti yẹn sọ kíni kan fún ọ, ìwọ fún rẹ ọ̀ ń sọ̀rọ̀ à ń sìn torí pé social media ti dé. Ńgbà social media ò ṣe ẹ̀ ń bá pààyàn pààyàn gbé, tó lówó bá pààyàn, kí ló ṣe? Tí ọlọ́lá bá fìyà jẹ, kí ló ṣe? Ó fìyà jẹ yẹn gbé. Táwọn èèyàn ńlá tó bá fẹ́ tẹ̀rí èèyàn bá tó fẹ́ bọ́ ọ̀kan lẹ̀, wọ́n á bọ̀ pọ́ láyé social media, wọn ò tó bẹ́ẹ̀. Kò sólúwa rẹ̀ ìmílẹ̀ tó bá ti capture báyìí tiẹ̀ bọ̀. Irú wọn ọ̀gbọ́dọ̀ mọ̀ sínú ayé. Ńgbà ayé ń dàrú, táyé ń dàrú, lọ́lọ́run rán social media sí Nàìjíríà pé gbogbo ìdọ̀tí tí wọ́n ń fi pamọ́ ẹ̀ máa ń gbé ta. Ọlọ́ọ̀ni ìgbà tá a bá ti ṣe ń tọ́tọ́, àwọn tí ò tọ́ ni wọ́n máa wọ́ọ̀dì wa wò. Àwọn tí ò tọ́ ni kẹ́ni kankan dédé sọ. Ọjọ́ kan, ìyẹn sábọ́ọ̀dù ó ń sọ̀rọ̀ Pásọ Táíwò Òjó, wòlíì Táíwò Òjó. And then gbà tí ń sọ̀rọ̀ yẹn, mo ní láti bí mo ti ń preach, mo ní màmá yẹn ti bẹ̀rẹ̀ o. Ó ní Pásọ Táíwò Òjó lòun ẹnìkan jọ lọ ibì kan, ó ní Pásọ Táíwò Òjó ó fẹ́ bẹ́ẹ̀ ní ẹja, ó wá lọ ọmọ Pásọ Táíwò Òjó. And then ó wá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sórí pọ̀rọ̀ yẹn ò tà, kò lè tà fáwọn tí wọ́n ń ṣèfẹ́ Ọlọ́run, kò lè tà fáwọn tí wọ́n dúró déédéé, kò lè tà fáwọn tí ò lẹ́bọ lẹ́rù. But àwọn tó bá lẹ́bọ lẹ́rù, ọ̀rọ̀ yẹn ó tà láyé wọn. Tọ́mọdédé sọ́nsìn pé wòlíì lágbájá ọba lágbájá sùn, wòlíì lágbájá ó ṣe báyìí sí lágbájá, bọ́n bá ti dárúkọ méjì, àwọn ogun tó ti ṣe sí tí wọ́n dákẹ́, wọ́n jáde. Ṣé ẹ̀yin ò ṣàkèsí ni? But kí ló fà á? Pásọ Táíwò lè sọ̀rọ̀ toró mọ̀ pé àwọn èèyàn mọ̀ ọ́n léèyàn gidi, ní wòlíì gidi, ní pásọ gidi. But jẹ́ kí n sọ kí nìkan fún ẹ, káàsùn pé ó lọ dẹ́sẹ̀ yẹn lóòótọ́, àwọn bíi mẹ́fọ́ jáde, wọ́n á wá nọ́mbà yẹn sábọ́ọ̀dù kan. Àwọn tó ń fogún mọ́ pásọ káàkiri, ẹ jẹ́ kan pásọ náà change. Kò nira tó yẹn náà. Tó bá pè mí lórúkọ tí ń jẹ́ wàhálà àti ẹ̀dẹ̀ ni ìyẹn ò ká yé ayé mi sì ń tẹ̀síwájú. Wọn tí bẹ́ẹ̀lì wàá kọ́ àmì níbi mọ́ kà yẹn, mo fẹ́ kó jẹ́ àtúnwò deep. Mo ń sọ nípa ìpè mẹ́ta ló wà. A máa ń pè wá sí ìgbàlà, a dẹ̀ máa ń pè wá sí ìyanu, a máa ń pè wá sí inú iṣẹ́ ìránṣẹ́, ìpè sínú iṣẹ́ ìránṣẹ́. Ìpè tá a wá pè wá sí yìí, à ń pè wá sí nítorí ká bá múfẹ́ Ọlọ́run ṣẹ ni. Nítorí náà, Éfésù orí 4 ẹsẹ̀ 1, nítorí náà èmi òǹdè nínú Olúwa. Kí ni ìtumọ̀ òǹdè nínú Olúwa? O ò lè ṣe tó wù ẹ́, o ò gbọ́dọ̀ gbìjà ara rẹ jà, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀ púpọ̀, o gbọ́dọ̀ fi rẹ sí abẹ́ ẹ̀sùn wọn Jésù. Òǹdè Olúwa, ìtumọ̀ ẹ̀ ní ẹrú Olúwa, kò lè ṣe nǹkan kan tayọ Olúwa. O mọ̀ iye pásọ̀ yín ti ṣe sí tó tayọ tolúwa. Ọmọ iye ìpè tán ti gbé ọsẹ nítorí pé ó sànà mẹ́wàá. Ọmọ yẹn tó ti fojú ẹ nítorí pé òlò lọ́mọ tó fẹ́ mọ dá ṣọ́ọ̀ṣì, ó dẹ̀ ń dáwó tẹ́lẹ̀, òun ràn wọ́n lọ tẹ́lẹ̀. Ọmọ iye ẹrú tó ti ṣe. Ìwọ ló ń dè. Paul fi rẹ̀ sábẹ́ òsùn Olúwa. Òǹdè Olúwa ló pe rẹ̀. Kò dára wà, kò dá wà fún rẹ̀. A ti dé nǹkan kan tí ò lè ṣe. Kò gbọ́dọ̀ pè ọ́ lẹ́jọ́, kò gbọ́dọ̀ fọlọ́pàá mú ọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá pè lẹ́jọ́, yọ dáǹsì. O ti rí Paul báyìí, so rántí bí wọ́n ti pè lẹ́jọ́ tó ti ń lọ, tẹ́jọ́ ti bu jẹ, tí gbogbo omi ń dàrú mọ́ lọ́nù sí àpọ́sẹ́lì ń bọ̀ ya ọ́ ní adé èbúté yíyanjú. Ó rẹ́yìn wọn, ó rẹ́yìn wọn. Ṣùgbọ́n àwọn wo náà fẹ́ dàbí òǹdè Olúwa mọ́lẹ̀ nìyẹn? Kò sóǹdè Olúwa ní ọmọ ìjọ. Ọmọ ìjọ náà ní lọ́wọ́, wọn di ẹ̀rù, ó yé wa dáadáa. Àwọn ọmọ ìjọ náà di ẹ̀rù, but tí ọmọ ìjọ bá di ẹ̀rù, sọ yẹ kí pásò di ẹ̀rù, sọ yẹ kí olùdásílẹ̀ kò di ẹ̀rù, sọ yẹ kí evangelist tàbí bíṣọ́ọ̀bù tàbí orúkọ tẹ́ ń pera yín, sọ yẹ kẹ́ ẹ di ẹ̀rù. Ṣé ó yẹ kọ́ ọmọ ìjọ mú yín kọlu Ọlọ́run?
Kó fa ìkó nù de Olúwa. Ta nínú wọn ṣé Kúmúyì la lè fi wé Paul Apostle? Mélòó lára Kúmúyì lára Paul Apostle? Ẹni tó mú ìre wá bá wọn kèfèrí. Àwọn tó yẹ pé àwọn àpọ́sẹ́lì yìí wọ́n dúró déédéé, ìṣọ̀kan wà. Ẹ ráwọn lídà wọn jí o wa lẹ́nìí, kò sí ṣọ̀kan. Òun kà kún ṣe tiẹ̀ ní. Màá máa ṣọ́ra pé ẹnìkan pè mí sí program kan, ó wá dárúkọ church kan, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń announce mi lórí rédíò, wọ́n bẹ̀rẹ̀ sí ń pariwo mi, wọ́n ń pariwo mi, bàbá sẹ̀rẹ̀ gọ́ọ̀sù ó ń bọ̀ ń bẹ̀, ó ń bọ̀ ń bẹ̀. Tọ́ ọ bá wọ ọkàn wà lásán ni, níbi wọn bá ti ń pariwo mi kọ́ mo máa ń lọ. Ẹnu rédíò Ayéfẹ́lẹ́ nìkan máa lọ. Tí n bá sóòdẹ̀ rí mi, tí n bá rí pọ́n pásọ̀ tí àlè ti kàn lára yẹn bá ti jókòó, ó máa lè àlè náà máa ń pásọ̀ obìnrin lára. Tí èèyàn bá ti lù ó ti dáràn, wọ́n máa ń pè mọ́gùn. Tọ́ bá dẹ̀ fàlè sóbìnrin lára, kò ní sẹ́ni tí wọ́n fẹ́. Tọ́ bá fi mọ́gùn sí ọ lára náà, táwọn èèyàn bá ti wọ̀n, wọ́n mọ̀ sá fún ọ ni. Irú ẹ̀ lọ́wọ́ lára pásọ̀ yẹn. So ìṣọ̀kan ò sí bẹ́ẹ̀ sí. Tí n bá ti rí wọn lórí ìjókòó mi ní débi tó sí wọn o. N ò fẹ́ kẹ́nìkan yà mí fọ́tò pẹ̀lú wọn, ká máa gbé fọ́tò mi ká mọ̀ bá ṣe wọ́n wọn tán wáyé wá sí. Because ìpè tá a pè wọ́n ò túọ̀, ìyẹn nìkan kọ́. Tó bá wá wo bí ṣe ń lọ́nu ayé, wọ́n wá bẹ̀rẹ̀ sí announce mi, announce mi. Níbi ó gbé program yẹn sí mi ò lè lọ bẹ̀. Létọ̀ wá mi wá, ó wá fún mi lẹ́bùn. Mo ní mi ìwọ wá fún mi lẹ́bùn wáìnì. Mo ní mi ìwà, mo wá ní òkè ìwọ náà gba iye owó ńlá kan. Mo bá fún un, ó ní kí ló, mo ní mi ò lè wá bẹ̀. Mo ní tó bá pé ọ̀ ló gbà máa wá. Kí ló dé? Mò ń sá forúkọ mi. Àwọn jíò yẹn ò lè jọ so papọ̀, toró ń kálukú ń sá forúkọ ẹ̀. Níbi àti gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ń tá a fèsì ọ̀tọ̀ọ̀tọ̀, ń bí a ń lọ ọ̀tọ̀ọ̀tọ̀, ń tá a torí ẹ̀ dájọ́ lé ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn kan dá lẹ̀ nítorí pé wọ́n fẹ́ jẹun, fẹ́ lówó. Àwọn kan dá láti fi make kan ní business. Àwọn kan dá lẹ̀ láti fi torment ọmọ ìjọ. Ẹ ti gbàgbé ni pé ẹnìkan ó bí i léèrè ń tẹ́ wáyé wá ṣe. Ṣé ẹ ti gbàgbé ni? And then bí wọ́n ṣe máa ń bú Pastor Kúmúyì, bú jí, bú Bàbá Adébóyè, bú Bíṣọ́ọ̀bù Oyèdépò, ẹ̀rí kan sọ̀rọ̀ because wọ́n níbi ń lọ. Ẹni tí ò níbi tí ń lọ ni ọmọ jàjà ọwọ́, ni ọmọ fagbára báyàn jà. Ní gbogbo wa lákùnjọ kan, gbogbo ń tá a bá ṣe náà sọ ń gbà bá kú tán. Ń táwọn kan ṣe lónìí, wọ́n sì ń sọ. Ń tábíọ́lá ṣe bó ṣe náìsì tó, tó ràn àwọn èèyàn lọ́tọ́, ibi tó ṣe wọ́n ń sọ́dọ̀ ní. Ń táwọ́lọ́wọ́ ṣe wọ́n ń sọ́dọ̀ ní. Ó ṣe rere, ó ṣe tìdàkejì. Ntí Bọ́lá Ìgè ṣe wọ́n ń sọ, wọ́n á sọ lẹ́yìn tí àwa náà. Kúmúyì ńkọ́, Adébóyè wọ́n ń sọ, sọ wá tún rí ńgbọ̀n yẹn bá lọ tán, ṣó mọ̀ pé Babalọ́lá ti lọ, Ọ̀ṣọ́fà ti lọ, Orímọládé ti lọ. N tó ṣàkíyèsí ni pé kí náà ń sọ ń pa wọn, kí náà sọ ń pa tẹ̀yìn náà gbẹ bá lọ tán. Kò sẹ́ni tó lè pè rẹ̀ lọ́lọ́run, kò dẹ̀ sẹ́ni lágbára tọ́lọ́run. Wo ibi tí mò ń ka yìí, wo ẹsẹ̀ tí mò ń ka yìí. Nítorí náà èmi ní òǹdè nínú Olúwa, a ń gbọ́dọ̀ bá yẹn jà. Tí n bá fẹ́ bínú correct ẹni ẹni, mi ń gbọ́dọ̀ rán èèyàn lọ bí ò ní padà dé mọ́. Mi ń gbọ́dọ̀ fìyà jẹ ọ́ nítorí pé mo lágbára, mo láṣẹ, mo lọ́rọ̀ lẹ́nu. Kò sẹ́ni tí ò mọ̀ mí. Ìwọ lọ ń sọ báyìí. Ìwọ tó yẹ pé tí Ọlọ́run bá fi ọ́ lẹ̀ fún ìṣẹ́jú kan, àgọ́ ara rẹ̀ ó dìdàkudà, ìdí máa jẹ́ ọ́ láàyè, yóò kú dànù. Abájọ tí àwọn kan nú wọn, wọn ì tí ì pé 70 tí wọ́n fi gbó bí ọmọ 80. Ntán kó àyà lọ pọ̀ ju, ntán dìmẹ́rù lọ pọ̀ ju. Ta ni bàbá adìmẹ́rù tó máa ń pè ládìmẹ́rù máa bàbá Sùwé? Ntọ́ di ẹ̀rù lọ pọ̀. Tó o mọ̀ pé ó travel kan náà bá mú àwọn tí wọ́n máa ń mú àwọn tó bá máa ń gbé nǹkan wọlé, bóyá ó dì bẹ́ẹ̀, bóyá kò dì bẹ́ẹ̀, àmọ́ o, but kò pẹ́ ẹ̀ náà ló kù. Gbogbo ń tẹ́ bá ti dì mọ́ra, tẹ́ ẹ̀ fira ń sábẹ́ Olúwa, kì í pẹ́ pààyàn. Gbogbo tó wí bí mo ń bẹ̀ yín pé kò bá wọn jà, kò gbé wọn lọ ilé ẹjọ́, kò fọlọ́pàá mú wọn, kò pọ́n wọn lójú. Mo ń bẹ̀ yín pé kí ẹ̀yin kí ó máa rìn bí ó ti yẹ fún ìpè náà tí a fi pè yín. Irú ìpè wo la fi pè ọ́? Ìpè àánú ni, ìpè oore ṣíṣe ni, ìpè ìfẹ́ ni, ìpè ìṣọ̀kan ni, ìpè ẹ̀wà pípé, ìwà mímọ́ ni, ìpè tá a pè wá nù. Ẹnìkan tó fẹ́ ba tiẹ̀ jẹ́ tó ń kígbe ẹ kiri, fi lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run adákẹ́dájọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Yóò ṣe fún bó ṣe tó. Tó o bá lọ fẹ́ gbìjà rẹ̀, òdìjọ́ lọ́wọ́ ọjà fún ọ. Àwọn tó dẹ̀ mọ́ ń gbìjà ara wọn làwọn tó ṣe. Wọ́n ní nǹkan kọ̀ọ̀kan nípamọ́. Àwọn náà mọ́ ń gbìjà wọn ara wọn. Bó ń bá ní nǹkan kọ̀ọ̀kan pamọ́, tó bá ń kígbe mi kiri, mọ́ kígbe mi. Ìyá Àdùnní kọ́ mọ́ pariwo mi, inú tèmi ọmọ dùn ni. Ìgbà tí ní skeleton ní kọ́ńbọ́ọ̀dù. Ìyá kíná ń porúkọ ẹ̀ ṣe rí ẹ̀jẹ̀ ń sọ fún yín. Àwọn leaders wa, àṣìṣe kan wà tán ṣe lọ táwa sìn táwa ń correct. Kì í dẹ́ ṣàṣìṣe náà, wọn ò mọ̀ pé Jésù ọ̀pẹ̀ dé. Nígbà náà tán sọ fún wa ni pé ṣòkòtò méjì, aṣọ méjì. Àwọn míì ọ̀nà ọmọ kàwé ìmí ń sọ pé ò bọ̀ lọ kọ́ńbò míì ju chọ́ọ̀chì wa lọ. Ìdá kan wọn, wọ́n rò pé Jésù ó tètè dé, kó tètè dé ní. Ìgbà tí ó tètè dé, wọ́n change ẹ̀, wọ́n tọrọ sọ ìmọ̀ tọrọ sọ. Now àwọn tí kìíní yẹn bá bà nínú àwọn blogger yẹn, tí kìíní yẹn affect sọ̀rọ̀ ní sọ̀rọ̀, wọ́n á sọ̀rọ̀ bọ̀. Tó o bá rí pé onídàálẹ́bí lọ́kàn, Olúwa dáríjì mi, ṣàánú fún mi, gbà mí. Àdúrà tó yẹ ká gbà nìyẹn. Báwo ni ó ṣe máa jáde fún mi? Báwo lẹ́ ṣe máa gbèjà mi? Alẹ́ nìkan sọ̀rọ̀ mi nù kẹ̀kẹ́ márúwá, ó wá bí àfúnlówó, àtọ́jú ẹ̀, gbogbo tó yẹ ká ṣe àṣe. Àwọn ló fà á. Gbogbo ẹ̀yin tẹ́ ń wówó wá, ọwọ́ Jésù ni ẹ ti wówó lọ́tẹ̀ yìí o. A ti ṣe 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 ṣe, kò work, kò work. Ìjàngbọ̀n wàhálà là ń rí mbẹ̀ la ṣe ń fọ́n sórí rédíò. Tó bá pè sórí rédíò, tó bá jẹ lọ, tó bá di Monday nsìn, tètè gbá ń ṣe tiẹ̀. Tó bá pọ̀ wà láàrin wọn, Ọlọ́run ọyọ ń bẹ̀ lẹ́nu láàrin àwọn tó máa ń pè ìgbowó lórí rédíò. Bọ́lá Ọlọ́run ọyọ yín, ó yẹ sàmì. Tọ́lọ́n bá ti yọ ọmọ wulẹ̀ gbà ń ṣe tiẹ̀ Monday. Tọ́lọ́n bá yọ, ó tún lè gbà ń ṣe tiẹ̀ kọ́ ọmọ pè. Bọ́tí tí mo fẹ́ sọ̀rọ̀ yìí, tó máa fọ́n ₦10,000, ọjọ́ mi lè nà tán. Kí lórí tó wà wà lọ́dọ̀ Ọlọ́run? Àwọn kan pè mí, wọ́n bá mi sọ̀rọ̀ ní wọ́n ní daddy, wọ́n ní ẹnìkan sọ pé òní di 1.5 million. Sọ́wọ́n mọ̀ yé mi gan ní 1.5 million lọ́wọ́. Abẹ́ẹ̀ rí ẹnìkan ló ní di 750,000 pé tí wọ́n bá dẹ̀ fóun báyìí, òun ó kú. Ẹ bá fẹ́ kú, ìsọpọ̀ òun ó kú. Ikú òwò ọ̀kú ni. Ẹ bá fẹ́ kú máa ń dinú ni ọkàn sórí. Nígbà tó bá rìn dẹ́kọ̀, wàá rẹ̀ tí ó gbé ọ, tàbí kó kú sójú ọ̀nà, tàbí kó kú máa rìn lọ Port Harcourt, tàbí kó máa rìn lọ Bọ̀nú. Ǹgbọ́ bá rìn lọ Bọ̀nú, wàá bẹ́ẹ̀ tí ẹ̀jọ̀ pàdé pàdé. And then ikú wo ló ń fi ń halẹ̀? Ta ni ò ní kú? Ìyẹn ni ó wà mú 750 jáde lápò mi, owó tó ṣiṣẹ́ fún tí mo tó mọ. Ok, ẹni tí ń sọ̀rọ̀, èmi ò rí mi ò mọ́ o. Ìfù tí ń bá rí ọrí tó lọ fẹ́ kú, n tí ń sọ fún ọ ni pé o ò ní kú kú lọ́lọ́ ń pa, o ò ní kú kú. Tí n bá ti délé sí i, máa sọ̀rọ̀ àmì mọ́ fan ni. Kò ní sí fan nínú ilé o, stand fan lọ́wọ́ mẹ́ o. Ṣé stand fan ló sọ̀rọ̀ ẹ mọ́? Hallelujah o. Wàhálà ta nílò ní pé a ti gbàgbé ẹni tó ní wá. Ìyẹn wá sọ̀rọ̀ mi nù kẹ̀kẹ́ márúwá. Èèyàn wọ́n fẹ́ gbá mi, kò rí ń gbá. Ṣé yóò fojú rẹ wò mí? Kò lè fojú rẹ wò mí. Ẹnìkan wá wà nù kẹ̀kẹ́ márúwá, ó wá ń gbìjà mi. Mo ní láyé ẹ mọ́ gbìjà mi láyé ẹ. Kí ló ń gbìjà mi fún? Yóò sọ fún gbogbo wọn nù kẹ̀kẹ́ márúwá kí gbogbo wọn máa rí mi lóye burúkú. Tó bá dẹ̀ tún gbọ́ mi lọ́dọ̀ Ayéfẹ́lẹ́, tí mo tún bẹ̀rẹ̀ sí ń háwó mbẹ̀, tí mo ń háwó mbẹ̀, àti ránù jọ kò work. Ah, mo mọ̀ tí káwó fọ́nù jẹ o. Tó bá ti gbọ́ mi, wọ́n kàn sá lọ ni. Mo fẹ́ kàn sin lọ́hùn, kàn súnmọ́ lọ́hùn, pé ká mára dẹ̀ wọ́n, ká wá gbàdúrà kọ́ náà là. Ha, eré piti ọmọ yẹn millions mo ti ná tó wá sórí rédíò. Ah, ó pọ̀ sọ̀rọ̀ àwọn tí mò ń fún yẹn, wọn ẹ̀ mọ́ mi. Kò sí bí a ti jọ pàdé dúpẹ́ àdẹ̀lé jọjà. Ṣùgbọ́n ìmílẹ̀ tó bá ti gbà tán báyìí, wọ́n ní ẹ kò dá ẹ̀kọ́ rẹ̀ yẹn ọ̀dà èèyàn burúkú ni. Ẹ tó bá wà lọ ọ̀dọ̀ Sister Àdùnní tàbí Sister Mọ̀rín tàbí Sister Fúnkẹ́ Àṣekún, ha, ó bílẹ̀ ọmọ sáyé nu. Ọlọ́run ó bílẹ̀ omi nu, inú mi ọmọ dùn ni, because iṣẹ́ rere mi, àwọn èèyàn máa sọ fún mi pé ó níṣẹ́ rere. Ah, bàbá yìí níṣẹ́ rere, iṣẹ́ rere ló ń ṣe. But lẹ́nìí, ẹ mú gbìjà ẹnì kankan. Kí ló dé tí Yẹmí Gospel gbìjà Pásọ Olúkọ̀yà? Ṣé Pásọ Olúkọ̀yà jọ mẹ́kẹ́ inú ayé ni? Ẹ kí ló ti ń gbìjà ẹ? Kò sídìí fún un. Tí mo believe ni pé anything tí wọ́n ní ọmọ sọ́n padà rí ẹ, Bíbélì sọ fún tàbá ń dà lẹ́bi lọ́kàn wa. Kí ló wí? Ó lá nísìnyí ológo. A lè tún yàn ṣe.
Bàbá yẹn ti wà tipẹ́, ìjọ ẹ̀dẹ́ pọ̀ lẹ́yìn Pásọ Kúmúyì, bàbá Adébóyè. Èmi kàn bá tó bẹ́ẹ̀ ni wọn náà wọ́n bá ti ń tora wọn o. Lẹ́yìn ìgbà yẹn, Oyèdépò, bàbá ìlàmù sí kẹrin nílẹ̀ Yorùbá. Ok, kí ló wá dé tẹ́nìkan tí ò ní láárí tí fi ń gbìjà ẹni tó ti dé rúpò yẹn? Mo fẹ́ bí léèrè ni o, tí ń gbìjà ẹ̀. And then the more bẹ́ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ ni wàhálà ọmọ wá sí. Ó nídìí ẹ̀ kó kẹ́. Ó lè dá mi lójú pé kì í ṣe bàbá yẹn ló ràn, kò lè ràn. Ṣùgbọ́n àwọn blogger tí lọ ń tọ́ yìí, ah ah ah, because ìmìlẹ̀ tó bá ti lé, tó bá ti lè rèsì ara láàmú báyìí, tó dún gan-an báyìí, ọmọ tí ó ṣẹlẹ̀, ọmọ tí ó ṣẹlẹ̀, gbogbo àwọn tí nǹkan bá kàn náà mọ̀ pé ẹ jọ, mo ní tí mo fẹ́ sọ o, ẹ jọ, mo ní tí mo fẹ́ sọ o. And then kí la fẹ́ gbà nù yẹn? Wo pé tó pé wá kí ẹ̀yin kí ó máa rìn bí ó ti yẹ fún kíni ìpè náà tí a fi pè yín, ìpè ìgbàlà, mọ́ dẹ̀ṣẹ̀ mọ́, ìpè ìyanu, máa wò yanu ẹ lójú pé yanu máa tó dé. Ìpè sí kẹta, kí ni ìpè kẹta? Ìpè sísí Olúwa. Àsọtẹ́lẹ̀, mò ń rìnà, kì í ṣe sí Olúwa nìyẹn. Ìyẹn kọ́ lọ́lọ́run fẹ́ pé àmọ́ yẹn pa táwọn tán rìnà tán ń sàsọtẹ́lẹ̀. So ẹ jẹ́ ká fi ọkàn sí ẹwẹ́sẹ̀ kejì, pẹ̀lú ìrẹ̀lẹ̀ gbogbo àti inú tútù, pẹ̀lú ìpamọ́ra, kí ẹ sì máa ní ìfaradà fún ọmọnìkejì yín pẹ̀lú ìfẹ́. Ẹ máa ní ìfaradà fún kíni? Ọmọnìkejì yín pẹ̀lú ìfẹ́. Nítorí ó ṣe sí mi, wàá máa wù ẹ́. Jẹ́ kí n sọ kíni kan fún ẹ bí lẹ́nu. Nígbà àkọ́kọ́ bẹ̀rẹ̀, ah, ara mi máa ń gbóná, kò gbóná mọ́ báyìí o. Nǹkan jẹ́ ìrètí èèyàn rò mọ́. Nítorí ọba rí ọba sọ ń pa mi kọ̀ọ̀kan mi. Ìgbà tí mi ò lówó náà, ẹ̀ ń pè mí ní òun gbèsè. Ìgbà tó lọ́run wá ń dá mi lóhùn díẹ̀díẹ̀, ẹ̀ tún wá sọ fún mo ṣògùn, ẹ máa sọ ǹso. Àbí tó bá dẹ̀ wọ́n mo ti sọ lọ bá Sista Fúnkẹ́ Àṣekún àti Mọ̀rín àti Sista Àdùnní. Tó bá dẹ̀ wù ọ́, ó tún lè yàdó Àṣàbí tàbí kọ́ lọ́dọ̀ Yorùbá Gidi. Tàbá wọn mi tí mi ò mórúkọ wọn, ó lè lọ́bẹ̀, ó dẹ̀ mọ́ lọ́bẹ̀ àti ṣe kó sí mọ̀ ṣe ní sọ ọ́ lórúkọ. Ìgbà míì èèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, màá ní pé ẹni yẹn, tó bá pẹ́ ẹni yẹn, ẹni yẹn ó dẹ̀ mọ́ parọ́. And then èmi ẹ̀ ń tá àjọ wa ti mọ̀ pé lọ́ní ń pa o, àwọn àmọ́ rẹ̀ rìn o ti ráyè tí wà báyìí. Ẹlòmíì lè dé bú ẹkún mi lónìí pé ẹ̀hún ilé Haúsá mo ti dé, kí ló tọ̀ ń tán rẹ̀? Tó bá tilẹ̀ Haúsá dé, kí nìyẹn ní ìsìnkú lọ́rọ̀ ayé wa mi mọ̀ ṣe ń tilẹ̀ Haúsá bọ̀ ni o. Dádì wọn lẹ́ni sọ́nà lẹ́ni mo gbọ́dọ̀ rí lẹ́ni o lè rí mi o. Ọ̀lọ́n rírí tó rí mi ló rí mi. Tí n bá ti yàn àdúrà méje tán, ilé tó lọ. Tí n bá ti yàn àdúrà méje tán, ìránṣẹ́ Ọlọ́run kan ló tún gbàdúrà fún wa. And then ìbẹ̀ òní ó ṣe àṣeparí ẹ̀. Bọ́ọ̀lù ń ṣe sọ fún mi lẹ́yìn náà. Tó bá di Tuesday tí ń bọ̀, gbogbo ẹjọ́ tí ń lọ lóṣogbo, nílọrin, ní Kwara tó fẹ́ rò kọ́ wa kọ́ lọ́wọ́ ajẹ́ ráàyè. Mo mọ̀, ó yé mi, ń gbógun bá mi jà, ẹjọ́ pọ̀. Ah! Wòlíì mi báyìí afọ̀sẹ̀ báyìí. Ìgbà báyìí ni wọ́n máa sùn lọ lórí ìjókòó. Ìgbà tó ní òbí sí sọ ma pé wòlíì tì í bọ̀ lọ bá ògùn ayé ń bò náà jà. Tó bá lérò tó pọ̀ sí ibẹ̀ ni ó tún máa sùn lọ mi sí náà mi lóhùn. Kò ní ráàyè. Olúwa gbà wá. So máa nírẹ̀lẹ̀. Olúwa ń bá wọn jí o káàkiri sọ̀rọ̀ lẹ́nu. Ó ń bá wọn general overseer sọ̀rọ̀. Ó ń bá wọn assistant pastor sọ̀rọ̀. Ó ń bá workers àti gbogbo oyèkóyè àti bishop torí ẹ máa jà àti wòlíì pẹ̀lú ìrẹ̀lẹ̀ gbogbo àti inú tútù. Wọ́n bínú sẹ́ni kankan. Gbogbo àwọn tẹ́ ẹ bá ti jọ ní nǹkan, lọ withdraw, kó gbàgbé ẹ̀. Ibì kan wà tá à ń lọ lọ́rùn. Tá a bá débẹ̀, wà gbádùn bẹ̀. Ayọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ayé ò dùn o. Jẹ́ kí n sọ fún ọ, àwọn olówó gan ni ò dùn mọ́jú. Ṣebí wà tálíkà ló ń kígbe kiri? So ọ̀rẹ́ mi, mo ṣe wà yìí, ìgbà tẹ́mi ò lówó, mo lè gọ̀kadà. Kò sẹ́ni tí ó rí nǹkan kan. Tí n bá kàn déédéé dé náà yẹn, wọ́n ní àṣẹ Lagos, àwọn onímọ̀ olówó tí wọ́n ń wọ èrè, wọ́n á mọ̀ pé mi ì lówó. Kò sẹ́ni tí ó jí ń gbé. Ìwọ jọ̀ọ́ lówó rìn kàtàkàtàn. Jọ́ ọmọ wọn fẹsẹ̀ rìn lọ school. Ọmọ tiẹ̀ dẹ̀ rìn lọ sánmu. O ti rí báyìí. But nígbà míì tó bá ń wówó, máa múra lẹ̀. Máa múra lẹ̀ because ìpèníjà ọ̀pọ̀. Àwọn kan kọ́ kó rẹ̀, wọ́n mọ̀ sá fún ọ, tó bá pọ̀ wọ́n mọ̀ súnmọ́ ẹ.
Irọ́ náà ń pọ́n fẹ́ wá pọ̀ ni o. Ó ní pẹ̀lú inú tútù, pẹ̀lú kíni? Ìpamọ́ra. Ìpamọ́ra. Ah! Ọ̀rọ̀ wòlíì àkọ́rẹ́ lọ sọ báyìí. Èmi nígbà ọgbà lẹ́sẹ̀ gbòm, ó wá kú mọ́ lọ́wọ́. Ọlọ́ ẹlẹ́dàá, kí ló kàn mí? Tán bá ní ẹ ọ̀rọ̀ mi ní sọ́sọ́fin náà, màá ní ṣé mo ránṣẹ́? Èmi ò mọ̀ rí. Orúkọ tán rí ọmọ pọ̀ ọlọ́mọ rí. Wọ́n ní ṣọ́ọ̀ṣì, màá ní ṣọ́ọ̀ṣì ìbò. Èmi ò rí rí. Èmi ò rí rí. Màá ní ṣé n tí mo kọ́ wọn lọ́lọ́ ṣe yẹn? Ẹ̀ṣẹ̀ tó lọ gbá lójú ẹni tí ó kú ọ̀mọ́jọ́ tí ó kú o, mọ́jà kọ́dún tó parí o. Ọdún tí ń bọ̀ fìjà jíjà lẹ́ o. Àwọn èèyàn máa ń tọ̀yàn lé mìrẹ́ǹtì. Àwọn ẹmọ yẹn máa ń tọ̀yàn. Ilé ẹbí tó ń gbé yẹn, wọ́n máa ń tọ̀yàn. Àdúrà ló gbà pé kọ́lọ́hún yọ kó láàrin wọn. Kọ́lọ́hún fààyè gbọ́. Wo tó wí bí ìfaradà fún ọmọnìkejì yín pẹ̀lú ìfẹ́. Tí n bá ní gbogbo ẹni tó sẹ̀mí mo fẹ́ kó lọ Agodi, Agodi òkun. Bọ̀tí níbo nìfẹ́ wà àti faradà? Níbo ni wà tútù wà àti ìwà pẹ̀lẹ́? Níbo ni pé ọmọnìkejì mi dẹ̀ ní ìbá àjò lè mí ní gbé nǹkan mi bí ó ti jí. Torí tó o bá jí o jí gbé ni. Kí mo ló ṣe? N ò ní gbé bẹ́ẹ̀. Ifo kámẹ́rà ní mo ń sọ nǹkan mi kiri. Kámẹ́rà ò ní mọ̀ ní mo ń sọ nǹkan mi. Nínú ṣọ́ọ̀ṣì sọ̀rọ̀ mi kámẹ́rà ọ̀ ń sọ gbogbo spíkà àti gbogbo tó wà mí. Ó kàn ṣe ilé wa kò ìgbà tí wọ́n lóní. Bọ́tí tí mo fẹ́ fà jáde fún ọ ni pé ọmọnìkejì wa ni ọ́. Ẹ̀ ń tọ́ lọ jẹ́ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀. Àkóyẹ kẹ́ ẹ jájà mi jẹ. Kò yẹ wọn á ní ìdílé yẹn wọn á ní ọlọ́fọlọ́pàá mú. Ntí bẹ́ẹ̀lì wí kò lè ṣe mọ́ ọ lára. Àǹdẹ́yìn òpin rẹ̀ èèyàn kì í gbádùn ẹ̀. Ó ní ìfẹ́ sí ọmọnìkejì pẹ̀lú ìfẹ́ kí ẹ sì máa làkàkà láti pa ìṣọ̀kan ẹ̀mí mọ́ ní ìdàpọ̀ àlàáfíà. Ara kan ní bẹ o. Jésù kan ló wà. Olùgbàlà kan ló wà o. Ara kan ní bẹ o. Àti ẹ̀mí kan, àní bí a ti pè yín sínú ìrètí kan tí ìpè yín, ìrètí kan sí ìpè yín, Olúwa kan, ìgbàgbọ́ kan, bàǹtísí kan, Ọlọ́run kan àti bàbá gbogbo, ẹni tí ó wà lórí gbogbo, tí ó wà lórí gbogbo, àti nípa gbogbo, àti nínú yín gbogbo. Ẹ jẹ́ ká gbàdúrà. Dídé dúró. Wà bọ́lọ̀ ń sọ̀rọ̀ lónìí. Olúwa fìyanu kan ayé mi lára. Wà á sáré gbàdúrà ní táìmù ọ̀pọ̀ mọ́. Wò ó, táìmù ti lọ. Ìṣẹ́jú mélòó ló kù? 5 ni eléèléètì 5. Fìyanu kan ayé mi lára. Kọ́ gbọ́n gbogbo ẹ̀mí burúkú tó wà lára mi tí ò jẹ́ ń ṣàṣeyọrí gbogbo ọdún tó kọjá àtọ́dún tá a fẹ́ parí. Fi kí ni? Ìyanu kan ayé mi lára. Àdúrà. Lánàá kó gbàdúrà. Olúwa fìyanu kan ayé mi lára. Fìyanu kan ayé mi lára. Ẹ máa gbàdúrà. Ẹ̀yin ọmọ ìyanu, ẹ̀yin èèyàn ìyanu, fi gbọ́ gbogbo òṣì kúrò láyé mi. Fi gbọ́ gbogbo ìyọnu kúrò láyé mi. Fi gbọ́ gbogbo ìpọ́njú kúrò láyé mi. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ gbàdúrà. Ẹ ké pe orúkọ Olúwa. Fìyanu káyé mi lára. Ẹ gbàdúrà. Ìyanu ló ń fẹ́ o. Yóò ka ayé ẹ lára láàárọ̀ yìí. Yóò fọwọ́ kan ayé rẹ, yóò tún ayé ẹ ṣe. Lórúkọ Jésù Olúwa wá. Olúwa fìyanu bẹ̀ mí wò kójú ó lè ti ọ̀tá mi kọ́dún tó parí. Àdúrà. Olúwa fìyanu bẹ̀ mí wò kójú ó lè ti ọ̀tá mi kọ́dún tó parí.
Ìyanu ìgbédìde, ìyanu ìtura yóò kan ayé yín lára. Ọlọ́run ó gbé yín dìde kó ló pọ̀ ojú kan. Aró tù yín, aró dẹ̀ yín, ọkàn yóò balẹ̀. Ìwòsàn pípé ìyanu ni, ìgbéga ìyanu ni, ìlọsíwájú ẹ máa béèrè, Olúwa ó ṣe fún yín. Ọlọ́run ó gbé dìde, yóò fi ìyanu gbé dìde, yóò fi kan ayé yín lára, yóò fi bí ayé yín wò, yóò fi síjú àánú wò yín. Lórúkọ Jésù Olúwa wa. Olúwa, fìyanu sọ̀rọ̀ mi di ọpẹ́. Fìyanu sọ̀rọ̀ mi di ọpẹ́. Fìyanu sọ̀rọ̀ mi di ọpẹ́. Ọpẹ́, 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 ìwọ ló máa pè lọ́pẹ́ ní ọdún yìí. Ìwọ ló máa gbé pọ̀ ọpẹ́. Fìyanu sọ̀rọ̀ mi di ọpẹ́. Àdúrà. Olúwa, fìyanu sọ̀rọ̀ mi dọpẹ́. Ìyanu ńlá fi sọ̀rọ̀ mi dọpẹ́ o. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
Olúwa fìyanu sọpẹ́, Olúwa fìyanu sọ̀rọ̀ pẹ́, Olúwa fìyanu sọ mí dọ́pẹ́, Olúwa fìyanu sọ̀rọ̀ mí dọ́pẹ́, Olúwa fìyanu sọ̀rọ̀ mí dọ́pẹ́. Ayé ọdún yìí, Olúwa jẹ́ mí dọ́pẹ́, ayé mi jẹ́ mí dọ́pẹ́, fìyanu sọ̀rọ̀ mí dọ́pẹ́, Olúwa fìyanu sọ̀rọ̀ mí dọ́pẹ́, Olúwa fìyanu sọpẹ́. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. A ó tún sọ fọlọ́run, Ọlọ́run ọlọ́pẹ́, jẹ́mi náà ò gbégbá ọpẹ́. Mo ti báyàn gbégbá ọpẹ́ tó, èmi gangan lọ́pẹ́ kàn báyìí. Àdúrà. Ẹ jẹ́ á gbàdúrà yẹn dáadáa o. Ẹlòmíì kan máa ń báyàn ṣe nǹkan rere ni wọn ò bá ṣe nǹkan rere rí. Ẹ jẹ́ á sọ fọlọ́run, Ọlọ́run o, èmi náà fẹ́ gbégbá ọpẹ́. Ọlọ́run, èyí tí mo bá wọn gbégbá ọpẹ́ ti tó. Èmi lọ́pẹ́ tọ́ sí, Olúwa. Ọlọ́run, jẹ́mi náà ò gbégbá ọpẹ́, jẹ́ wọ́n bèmi náà gbégbá ọpẹ́. Ọlọ́run ò, ọpẹ́ tọ́ sí mi. Jẹ́mi náà ò lẹ́nu ọpẹ́ nínú ọdún yìí, nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí. Léyìí tó kù tọ́dún yóò fi parí, Olúwa, jẹ́ ń gbégbá ọpẹ́. Lórí ọmọ mi, jẹ́ ń gbégbá ọpẹ́. Lórí aya mi, jẹ́ ń gbégbá ọpẹ́. Lórí iṣẹ́ mi, jẹ́ ń gbégbá ọpẹ́. Ọlọ́run, èmi lọ́pẹ́ kàn. Ọlọ́run, ṣàánú fún mi, èmi náà fẹ́ gbégbá ọpẹ́. Ọlọ́run, èmi ló kàn, jẹ́mi náà gbégbá ọpẹ́. Jẹ́wọ́ bèmi náà gbégbá ọpẹ́. Ọlọ́run, dìde nítorí tèmi. Ayé tèmi náà nílò ọpẹ́. Ayé ọmọ mi nílò ọpẹ́. Ayé aya mi nílò ọpẹ́. Olúwa, já fọpẹ́ wá mi rí ní gúúsù, àríwá, ìlà oòrùn àti ìwọ̀ oòrùn. Olúwa, wọn ọpẹ́ jọ̀ọ́ wọnú ayé mi.